Àwọn agbénipá béèrè fún 500,000 náírà lọ́wọ́ àgbẹ̀ nípínlẹ̀ Benue. Arákùnrin àgbẹ̀ kan ní ìjọba ìbílẹ̀ Katsina-Ala ní ìpínlẹ̀ Benue ti fi ipá fi oko rẹ̀ sílẹ̀ lẹ́yìn tí àwọn afurasí agbénipá béèrè 500,000 náírà 500,000 lọ́wọ́ rẹ̀ kí ó tó lè kó irè oko tàbí ṣiṣẹ́ lórí oko náà. Aláròye Tuntun gbọ́ pé arákùnrin àgbẹ̀ náà tí wọn kò dárúkọ rẹ̀ jẹ́ olùgbé wọ́ọ̀dù Mbagena níjọba ìbílẹ̀ Katsina-Ala níbi tí àwọn afurasí agbénipa kéékèèké ti ń ṣe ìkọlù sí tí wọ́n sì ń gba owó lórí aráàlú kọ̀ọ̀kan tí wọ́n bá gbé lọ kí wọ́n tóó tú wọn sílẹ̀. Ọmọ àgbẹ̀ náà, ọmọkùnrin tí ó jẹ́ akẹ́kọ̀ọ́ fásitì ìpínlẹ̀ Benue, Benue State University, onípele kẹta 300 level, John James sọ èyí ní òpin ọ̀sẹ̀ nígbà tó ń ṣàlàyé ìdojúkọ tí àwọn ẹbí rẹ̀ ní níbi ìpàdé Socio-Economic Rights and Accountability Project (SERAP) ní ìlú Makurdi. Ọ̀gbẹ́ni James sọ pé bàbá òun tó ń ṣiṣẹ́ àgbẹ̀ pọ̀ mọ́ iṣẹ́ ìlú (public service) fojú ba ìkọlù nínú ilé rẹ̀ ní bíi ọ̀sẹ̀ 2 sẹ́yìn láti ọwọ́ àwọn afurasí agbénipa tí wọ́n sì béèrè fún ₦500,000. Gẹ́gẹ́ bí ó ṣe sọ, àwọn ọ̀daràn náà fún bàbá òun ní ọjọ́ 3 péré láti san owó náà, àmọ́ wọ́n padà fi ọjọ́ kún un di ọ̀sẹ̀ kan lẹ́yìn tí bàbá rẹ̀ ṣàlàyé fún wọn pé òun kò lè tètè rí iye owó náà ní àkókò péréte tí wọ́n fún òun nítorí pé òun kò tíì kó erè oko. James sọ pé ní bíi ọ̀sẹ̀ 2 sẹ́yìn, àwọn afẹ̀míṣòfò kọ lu ọgbà rẹ̀ ní àṣálẹ́ nígbà tí òun pẹ̀lú ìyá mi sùn lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́. Wọ́n ní kí wọ́n san ₦500,000, ṣùgbọ́n bàbá mi bẹ̀bẹ̀ fún pé òun kò ní owó ní àkókò náà. Ó ní láti bẹ̀bẹ̀ fún ẹ̀mí wa pẹ̀lú nítorí pé pípe àwọn ẹ̀ṣọ́ aláàbò ní àkókò náà léwu púpọ̀. Ó tẹ̀síwájú pé nígbà tí bàbá òun tiraka láti wá owó náà, àwọn agbénipa náà padà wá sílé wọn, wọ́n sì gbé ìyá rẹ̀ lọ nítorí pé bàbá rẹ̀ kò san owó náà ní àkókò. James sọ pé bàbá òun lọ síbi ayẹyẹ ìsìnkú nítòsí Katsina-Ala nígbà tí àwọn agbénipa náà wá láti gbé ìyá rẹ̀ lọ. Ó ní bí ó tilẹ̀ jẹ́ pé wọ́n padà fi ìyá òun sílẹ̀ lẹ́yìn tí ọ̀kan lára àwọn agbénipa náà bẹ̀bẹ̀ pé kí wọ́n tú u sílẹ̀ nítorí pé ó ń sunkún ó sì tún wà nínú ìrora. Ó ní wọ́n tú u sílẹ̀ ṣùgbọ́n kò fara re lọ. Bí mo ti ń sọ̀rọ̀ yìí, ìyá mi wà nínú ìrora lọ́wọ́ ìyà tó jẹ níbẹ̀. Gẹ́gẹ́ bí ó ṣe sọ, ó ní bàbá òun sá tọ ẹbí àti ará, ó sì rí ₦200,000 tó jọ tó sì kó lọ fún àwọn agbénipa náà ní Ọjọ́bọ̀ tọ́sídẹ̀ẹ́ ọjọ́ 6 oṣù kẹjọ ọdún 2026 yìí ní òru ọ̀gànjọ́. James sọ pé iye owó tí bàbá òun san fààyè gbà á láti lè kó ìwọ̀nba irè oko rẹ̀ tí àwọn agbénipa náà sì sọ pé ó gbọ́dọ̀ san owó tó kù kó tóó lè padà sí oko rẹ̀ láti kó àwọn irè oko tó kù. Akẹ́kọ̀ọ́ náà tẹ̀síwájú pé ìhàlẹ̀ tó pọ̀ jù náà ti mú kí bàbá òun kúrò ní agbègbè náà tó sì fi oko rẹ̀ sílẹ̀ fún àwọn agbénipa ọ̀hún. Ó ní wọ́n sì ń halẹ̀ mọ́ bàbá mi lórí owó tó kù, ó sì tún ń sá káàkiri kí ohun mìíràn tóó tún ṣẹlẹ̀. Kò ní àǹfààní láti padà sílé àyàfi tó bá rí owó tó kù san. Ó tẹ̀síwájú pẹ̀lú omijé pé àwọn afurasí agbénipa náà ń yan fanda bó ṣe wù wọ́n káàkiri ìlú tí àwọn aráàlú sì dá wọn mọ̀ pẹ̀lú. Ó ní àwọn ènìyàn wọ̀nyí ń yan kiri ìlú wa, wọ́n sì tún jẹ́ agbénipa kéékèèké, pàápàá jùlọ púpọ̀ lára wọn ni àwọn aráàlú dá mọ̀ dáadáa nítorí pé wọ́n jẹ́ ọmọ ìlú kan náà. James tún sọ pé kì í ṣe pé bàbá òun nìkan ni ìṣẹ̀lẹ̀ náà ṣẹlẹ̀ sí, pé àwọn aráàlú yòókù ti rí ọ̀pọ̀ ìdojúkọ bẹ́ẹ̀ dáadáa, àmọ́ pé ìgbà àkọ́kọ́ tí wọ́n máa kàn án nípá fún bàbá òun láti sanwó kí ó tóó lè ṣiṣẹ́ lórí oko rẹ̀ nìyí. Ó ní wọ́n ti kọlu bàbá òun rí tí wọ́n sì gba owó àti ọjà rẹ̀ lọ. Láfikún, akẹ́kọ̀ọ́ fásitì náà tún sọ̀rọ̀ lórí bí àwọn aráàlú ṣe ń fà sẹ́yìn láti fẹjọ́ àwọn agbénipa náà sun àwọn ẹ̀ṣọ́ aláàbò àti pé wọ́n ní àwọn agbénipa yóò gbé àwọn aráàlú tó bá gbìyànjú láti tọ àwọn ọlọ́pàá lọ lórí ìkọlù tó ń wáyé. Ó ní àwọn aráàlú kì í fẹjọ́ sun àwọn ọlọ́pàá nítorí pé àwọn agbénipa náà ti pa àwọn tí wọ́n gbé irú ìgbésẹ̀ bẹ́ẹ̀. Lákòótán, ibi iṣẹ́ àkànṣe ìyẹn workshop kan tí SERAP ṣe ti pèsè ìkànnì kan fún àwọn aráàlú láti lè sọ ìrírí wọn nípa àìsí ààbò àti láti lè kọ́ bí wọn yóò ti máa gbóhùn sókè, jà fún ara ẹni àti láti ní ìmọ̀ nípa ẹ̀tọ́ wọn lórí ètò ààbò.